Mo bá yín mulẹ̀ ajékú o, mo bá yín mulẹ̀ ajẹja, mo bá yín mulẹ̀ ajẹ̀wò, èmi ò bá yín mulẹ̀ apọmọjẹ. Mo bá yín mulẹ̀ ajékú o, mo bá yín mulẹ̀ ajẹja, mo bá yín mulẹ̀ ajẹ̀wò, èmi ò bá yín mulẹ̀ apọmọjẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ìmàle, ẹ̀sìn àwọn apọmọjẹ ní ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn àwọn apọmọjẹ ní. Èmi kẹ̀, orí mi, ẹlẹ́dàá tèmi kò ní jẹ́ kí n bá wọn pọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀sìn ìmàle, ẹ̀sìn ìkà, ẹ̀sìn ọ̀dájú, ẹ̀sìn àwọn ọ̀bàyéjẹ́, ẹ̀sìn àwọn ajẹ̀lórun, ẹ̀sìn tí ń fi ní ṣẹ̀sín ni, ẹ̀sìn burúkú ni láàrin àwùjọ wa. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, etí yín mélòó? Kí lẹ fi ń gbọ́ ọ̀rọ̀ ni àbí ọ̀rọ̀ kọ́? Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́ o, ẹni a sọ fún orí ẹ̀ kó jẹ́ kó gbà. Àwí ìgbọ́ àfọ̀gbà òun ló máa padà mú ẹ̀yin obìnrin kí ìka àbámọ̀ bẹnu nígbà tí àwọn àáfàá olórí burúkú yẹn tó máa fẹnu dúdú tàn yín gbé ṣẹ̀ríà lé yín lọ́wọ́ o. Torí pé kí ni ṣẹ̀ríà tí wọ́n ń pariwo? Ọgbọ́n ọ̀nà ète láti fìyà jẹ ẹ̀yin obìnrin òun ni ṣẹ̀ríà yẹn. Àmọ́ nítorí pé ìwọ ya aláìmọ̀kan nínú obìnrin, ìdí nìyẹn tó fi ń jà nítorí Allah tó fi ń jà nítorí Muhammadu, tó fi ń fẹnu ara ẹ wà rọ́ọ̀fù, tó fi ń fẹnu ẹ sọ nǹkan tí ò dáa, bíi kí wọ́n sọ fún ẹ pé Muhammadu Faisal lọ́mọ ọdún 6, wípé ṣé ìwọ náà lè fún ọmọ ẹ ọmọbìnrin ṣò lè fi fọ́kọ lọ́dún 6 o, látara pé ó gọ̀, ó gọ̀, ó fẹnu wàrà, ó fẹ́ dìfẹ́ Muhammadu, ìwọ náà wá sọ pé ìwọ náà lè fọmọ ẹ ọdún 6 fọ́kọ. Tó bá jókòó tó pé àárọ̀ àtọ̀dọ̀ fi inú ara tiẹ̀, ìwọ gan mọ̀ pé ọ̀rọ̀ wèrè ni. Àmọ́ nítorí pé wọ́n sọ pé kò máa tẹ̀lé Muhammadu, káàtẹ̀ wá sọ pé Muhammadu ọkùnrin ni, àwọn ọkùnrin lè ká máa tẹ̀lé Muhammadu. Èwo ní tiẹ̀ tóbìnrin? Ṣé obìnrin ni Muhammadu ni? Kí ìwọ bó ṣe wà gẹ́gẹ́ bí obìnrin nísìn, ṣé o lè máa wo ipasẹ̀ bàbá tiẹ̀ láti máa ṣègbésí ayé ẹni? Obìnrin nìwọ, ọkùnrin ni bàbá ẹ̀, ìgbésí ayé yín ò lè jọra wọn. Ìyá ẹ̀ ló lè máa wo pasẹ̀ ọmọ ọkùnrin á máa wo pasẹ̀ bàbá ẹ̀ láti wùwà, ọmọ ọkùnrin ò lè máa wo ipasẹ̀ ìyá ẹ̀ o. Nation ò pín responsibility kan náà fọkùnrin àti obìnrin, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ wá jóbìnrin, o tún wá ń defend ẹ̀sìn tó ní kán ba yí ẹ jẹ́. Ó sọ pé Ọlọ́run jẹ́ pé Ọlọ́run jẹ́ pé lọ́ọ̀nì mò ń pa àbí má bá mi ká lọ. Ìwọ obìnrin tó ń gbọ́ mi lásìkò yìí, ṣo mọ̀ wípé o ti wé yín òkè o? Ṣo mọ̀ wípé kí ni ìwà burúkú ọwọ́ tiẹ̀ gan ó ju ti Allah àti Muhammadu lọ? Ọkọ ẹ ọlọ́kadà, ọkọ ẹ tó ń gun márúwá yẹn, ọkọ ẹ dánfó driver yẹn, ọkọ ẹ tó ń gun kórópè yẹn, ọmọ ọlọ́mọ nínú òjò, nínú oòrùn, ó ṣà ń sáré kàbàkàbà kiri ni láti wá oúnjẹ òòjọ́ fún wọn àtàwọn ọmọ yín o. Yẹ́ẹ̀tì ìwọ obìnrin mùsùlùmí, ìwọ ẹlẹ́hàá yìí kan náà ló tún wá ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ gbẹ̀yìn kò lè wọnú apartment landlord yín lọ. Wà lọ ńlá oko landlord, wà lọ ń gbé ẹpọn landlord sẹ́nu, landlord wà ń gbá doggy burúkú fún ẹ, wà ń pariwo wáyò Allah. Ṣé o mọ̀ wípé ọ̀pọ̀ nínú ẹ̀yin obìnrin mùsùlùmí, àgàgà ẹ̀yin tẹ́ ń borí, tẹ́ ń bojú, abojú aborí má bò wá yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín ni wọ́n ń dó ládùúgbà káàkiri. Ẹ má máa ṣe mùsùlùmí òdodo olórí burúkú kan online, olórí burúkú ẹ̀yin ọmọ àbí ìpàbẹ́, ẹ̀yin ọmọ òfò tí ìyá òfò olórí burúkú ìyá tó gbé fọ́kọ, ọkọ wá fẹ́ yín tó ọkọ ńlá gùn léyìn lórí, ọkọ ń ṣe wàhálà o, ẹ wá jẹ́ kí wàhálà ọkọ yọ, ẹ wà lọ ń dọ̀tí àwọn ọkọ yín ládùúgbò, ẹ wà lọ ń gbòbò fún landlord o. Ojú wo ló fẹ́ kí landlord fi máa wọpẹ́ ìwọ tó dẹ̀ pé rẹ̀ ní mùsùlùmí òdodo, ó dẹ̀ ń jà nítorí àlá? Gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yẹn, ọ pálábá yìí máa padà ségi lọ́jọ́ kan, wàá gbòòrùn ara tiẹ̀. Ìwọ obìnrin mùsùlùmí olórí burúkú o, ẹ máa ṣe bí ọmọ jìgbòlógì, ọmọ aláìní online, ọmọ aláìní tìjú, ọmọ tó ń bí sáàrin ọjà, àárín ọjà náà bolórí burúkú ẹ̀sìn. Ìwọ obìnrin wàá wá gòkè online, wàá máa pariwo, wàá máa pariwo, wàá fẹ́ máa defend Allah, fẹ́ máa defend ṣẹ̀ríà, òun defend kan dó Aisha lọ́mọ ọdún 6, òun defend pé Muhammadu tó yẹ ìyàwó ọmọ ẹ̀, òun defend pé Muhammadu boko sùn, òun defend pé Muhammadu jalè. Ìwọ obìnrin bìnrin, àìní tìjú ara yín ló kó yín sí yọ́yọ́ o.
Àníṣe gbogbo ẹ̀yin obìnrin mùsùlùmí tí ẹ jẹ́ ìyàwó ilé, gbogbo ẹ̀yin ìyàwó aláàjì o, ẹ̀yin ìyàwó àáfàá o, ni wọ́n ń ka ìtàn yín sókè ní kọ́nà àbí kan tí wọ́n ń gba ẹ̀pọ̀n wọnú òbò yẹn kanlẹ̀kanlẹ̀ ó tí ẹ̀ ń kọ́ mọ̀ everywhere. Nígbà tí oró oko gba oko lóró, nígbà tí oró oko tó bá mọ yín tán fún ara jíròkó ló ń gbèrè ẹ̀ ṣépè o. Fún ara ẹ ló máa ṣépè fún aláàjì olórí burúkú tó ti forúkọ Allah àti Muhammadu àti orúkọ Saudi tó ti fi kó ọ̀rọ̀ jọ sọ́dọ̀ ara tiẹ̀ o. Òun gbọ́n lójú ara tiẹ̀ o. Ó lu àwọn èèyàn ní jìbìtì lórúkọ Allah o, lórúkọ Muhammadu o, lórúkọ ẹ̀sìn Màlẹ́. Ó fi sọ ẹ̀ di àlejò tó ń pèrè ẹ̀ ní aláàjì o. Ẹ̀ lórúkọ kan tó fẹ́ ẹ náà kún tó kú mọ́ lára kó mọ̀. Ẹni òfò bíi tiẹ̀ òun ló gbé ẹ sílé, ẹni òfò ní dédé yín o. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wá dó ẹ tán, tí wọ́n tẹkùn mọ́ ẹ lóbò dáadáa, tí gbogbo ara ẹ tó wá fúyẹ́ o, wàá wá wá sórí live ms bàbá o, wàá máa defend Allah dáadáa, wàá máa pariwo kọ́ máa bẹ̀ ẹ̀sìn màlẹ́ lórúkọ jẹ́ o, wọ́n ń takò ẹ̀sìn màlẹ́ ni, wọ́n ń tú àṣírí Mọ́mọ́dù ni. Ìwọ obìnrin mìíràn, wàá máa ṣe bí mùsùlùmí òdodo, wàá máa ṣe èèyàn aláàgídí, èèyàn alápàtàkì o. Ìwọ olórí burúkú ẹran ọmọ ẹran yìí, ajá ó better jù ẹ lọ. Ajá tó ń dókèrè láàrin ọjà ẹ onítìjú jù ẹ lọ. Wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, ǹjẹ́ ṣé o mọ nǹkan tí ojú pálábá máa ń rí ní ọjọ́ tí ọwọ́ pálábá bá ségi? Òun àbí lọ béèrè lọ́wọ́ bàbá ńlá bàbá tiẹ̀ wípé kí ni kí wọ́n ṣàlàyé ohun tí pálábá jẹ́, kí wọ́n ṣàlàyé pálábá fún ẹ. Àníṣe mo bá yín mulẹ̀ ajékù o, mo bá yín mulẹ̀ àjẹjà, mo bá yín mulẹ̀ àjẹwò, èmi ò bá yín mulẹ̀ àpọ̀mọ̀jẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn ìmàle, ẹ̀sìn apọmọjẹ ni wọ́n máa fi ń pọmọ ọlọ́mọ jẹ ní ẹ̀sìn mùjẹmùjẹ ní ẹgbẹ́ òkùnkùn tó ga jùlọ lágbàáyé, òun lẹ̀sìn ìmàle. Ẹ ṣe ń gbọ́ fọ́nrán yẹn, máa like, ẹ máa share o. Àlágùn á ṣe wàhálà láti ṣe fọ́nrán jáde, kẹ̀kàn share, kẹ́ like, ó wà dógún. Ọ̀rọ̀ ẹ̀yin èèyàn ò yé mi, ọ̀rọ̀ ẹ̀yin èèyàn ò yé mi. Èmi tí ń ṣojúṣe tèmi ní kápá bí apá mi ṣe ká, ìwọ náà kó like, kó share o. Kó ń ṣe gbogbo alámádé sọ̀rọ̀sọ̀rọ̀, ó ṣe gbogbo alámádé sọ̀rọ̀sọ̀rọ̀. Tó bá ti pàdé fídíò, like, kó share, ó ti tán, kó lè lọ fà á. Ìwọ nìkan wàá gbọ́ àkọ́ni swipe up. Iṣẹ́ kan wá sọ́nà wá cash fund. Kí ni contribution yẹn sí movement yìí gan? O ní contribution kankan. Kò kàn share, kò kàn tẹ like ló bá kàn ó kí fídíò yẹn lè rìn dáadáa. Ṣé màá tún ṣe wàhálà, màá tún máa fowó push fídíò mi, fowó push fídíò rí. Ẹ like, kẹ́ share, ó lọ fà á. Àníṣe lábẹ́ òfin ṣẹ̀ríà tí àwọn mùsùlùmí, àwọn ẹlẹ́sìn ìmàle tí wọ́n ń gbé bọ̀ wá sórí ilẹ̀ káàárọ̀ òjíire yẹn, tí ìwọ mùsùlùmí obìnrin kan, ìyàwó aláàjì tó yàn lé o, ìyàwó àáfàá tó yàn lé o, ìyàwó ìmọ̀ọ́mù tó yàn lé, ìwọ yìí kan náà, ìwọ ló tún wá ń defend ẹ̀sìn ìmàle yẹn wípé kí ni ẹ̀jẹ̀ kan máa gbé bọ̀ wá, ẹ̀ kan máa gbé ṣẹ̀ríà bọ̀ wá. Ṣé o rí pé o mọ nǹkan tó ń ṣe fún ara jíroko? Òun ló ń gbé rẹ̀ ṣe pé nítorí pé kí ni ìbá ṣe pé o mọ nǹkan tó wà nínú òfin ṣẹ̀ríà yẹn ni, you will run for your life, you will run for your life. O tún wá ń defend òfin ṣẹ̀ríà gẹ́gẹ́ bí obìnrin. Òyìn àlè o, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ẹ tán ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ẹ tán ni o. Kí wàá ní òfin ṣẹ̀ríà yẹn? Kí ló sọ nípa obìnrin tó ń yàlè gangan? Kí ló sọ gangan? Ẹ ìwọ tó gbọ́ mi, wọ ìyàwó aláàjì tó yàlè, tó wá ń jà lọ́nà ìfitọ́fitán, wọ́n bá Ìsìlámù lórúkọ jẹ́ ni, wọ́n bá Allah lórúkọ jẹ́ ni, wọ́n fẹ́ wó òpó Ìsìlámù ni, Allah fúnra ẹ̀ ló gbé Ìsìlámù kalẹ̀. Àwọn kan náà ti wáyé gbà kan tó fẹ́ wó Ìsìlámù, wọn ò rí wó ni. Ẹ̀yin náà máa parun bí bàbá Àbílàbí ṣe parun ni, ẹ máa parun bí tàbátì àdá ṣe pa Àbílàbí àti ìdílé ẹ̀rún ni. Ẹ àwọn kan náà gbógun ti Mọ̀mọ́dù ń gbà yẹn, Mọ̀mọ́dù pa gbogbo ọrùn ni, Allah máa pa yín ni. Ẹ̀ ń gbógun ti Allah kó tó rojọ́ jìnnà kí ọpọlọ ẹ tó bọ́ọ̀sì dànù. Súnmọ́ bí kò wá gbọ́ nǹkan tí òfin ṣẹ̀ríà sọ nípa ìwà burúkú àgbèrè tó ń ṣe yẹ gẹ́gẹ́ bí ìyàwó ilé o. Kí ni Kùránì sọ nípa obìnrin tó bá yàlè? Kí irú ìdájọ́ wo ló sọ pé ká fún ẹ? Ṣé wọ́n pé òfin Nàìjíríà, Constitution 1999 as amended, obìnrin tó bá yàlè, ọkọ ẹ̀ divorce ẹ̀ ni, wọ́n lè ṣe kíni, wọ́n máa jọ tọ́jú ọmọ. Tọrọ tó bá dẹ̀ wọ́n kóun fẹ́ máa fẹ́yàwó padà pé wọ́n bá wọn lóyàwó kò dùn ún, kó máa fẹ́ padà business ẹ̀ méjèèjì. Sọ pé ìjọba ò dá sí ní tó kàn, nítorí pé kíni ní tó wà láàrin ọkọ àtìyàwó, ẹ̀yin ló bá wí, kódà kò àfẹ́tà àwọn ọmọ yín. Kí ìwà ọkọ àtìyàwó kọ́rọ̀ yín má wọ̀ mọ́, ìyín ò wá sọra yín, ìyín ò sọ yín dọ̀tá látara àwọn ọmọ tẹbí fúnra yín. Àyàfi tó bá gbẹ ìbímọ fúnra yín ni kóníkàlùkù máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀kọ́ fún ọtí tọ̀ sígbẹ́ gìrì nìyẹn. Ẹ̀kọ́ kan yín lọ́wọ́, kóníkàlùkù kó jórúkọ ilé bàbá ẹ̀.
Ẹ̀ tún ṣọ̀tá náà, ìgbé ìrìnàjò yóò kàn lè lọ́mọ́ ni. Oníkàkùlùkù lọ́lọ́ ti, àmọ́ àhálà ní tiẹ̀, wàhálà ò lámójú kúrò o. Wọn ń ṣe àhálà kiri èèyàn lọ lọ́fẹ̀ẹ́ o. Àhálà ò gbọ́ pé mi ò mọ̀ọ́mọ̀ ṣe ẹ, olúwa mi, ẹ guilty àbí mi guilty, ẹ tó máa sọ pé mi guilty, tẹ̀sán máa fà á bọ̀, tó máa ṣe investigation. Kò kàn ṣẹ̀ríà o, ṣẹ̀ríà ò ráyè investigation o. Kí làálàá sọ? Kí ni Muhammadu sọ ni? Àlá ò ní investigation kan tó ṣe kó tó gbófin kalẹ̀. Muhammadu olófin kò ní investigation kankan tó ṣe kó tó gbófin kalẹ̀ o. Ọkọ̀ máa ń sọ̀rọ̀ ní gbà báyìí, obey the last order ni. Ìwọ ìyàwó ilé, ìyá mùsùlùmí òdodo, obìnrin tó wá ń claim mùsùlùmí òdodo online yóò tẹ́ pé timeline wa ò jẹ́ ká gbádùn àbáyà ní kọ́ọ̀bù rẹ̀ gbogbo yín wá ń wọ̀n sí. Ẹ̀yin ọ̀lẹ obìnrin, olè olè, ẹ̀yin olè, ẹ̀yin jẹ́ pé òbò yín ti bàjẹ́ ju òbò ajá lọ. Ẹ mọ̀ gbàtí ajá bá lóyún, bí òbò ajá ṣe máa ń pín yẹn kẹ́, òbò yín pín yẹn kẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ẹ máa máa wá sọ́nline, ẹ máa máa wá sọ́nline, ẹ máa wá kílè mùsùlùmí òdodo. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ dó ẹ tán ni, kódà òbò ẹ sì ń ro ìfọ́ òbò, ìfọ́ òbò wàá wá sókè, wàá máa defend àlà. Ìrìn ẹ ò dẹ̀ mọ́, wọ́n yọ ẹdó mọ́kọ ẹ lára, wọ́n yọ ẹdó mọ́kọ ẹ lára. Kí wá ní ṣẹ̀ríà sọ nípa ìwọ ìyàwó ilé, ìwọ ìyàwó aláàjì, ìyàwó owó márùn tó ń dóko mọ́kọ ẹ lára? Kí ni ṣẹ̀ríà sọ? Ìwé ká ṣe fún yín pápápá. Ká súré wọnú Kùránì lọ, Quran 4 verse 15, ó ṣe Surat An-Nisa verse 15. Kí ló sọ? Wàláàtì yàtì nọlifà ìjàtà mi nìsa ikùn fásitàṣídù léyìnà àrùbáàtà minkum fàyín ṣáìdù fa amsikuhunna fil buyuti hatta yatawaffahunna al-mautu aw yaj'ala Allahu lahunna sabila. Allah ń sọ fún Muhammadu bíbá wípé kí ni máa sọ fún àwọn èṣìn òkọkú, àwọn alákatakítí, àwọn apààyàn, àwọn kì í gbọ́ kì í gbà tó ń kó káàkiri, àwọn aláìmọ̀kan, àwọn illiterate. Àwọn wo nìyẹn? Àwọn ẹlẹ́sìn ìmàle, àwọn mùsùlùmí òdodo. Ìwọ Muhammadu máa sọ fún wọn wípé kí ni fún èyíkéyìí nínú àwọn obìnrin yìí tí a bá ká mọ́ wípé ó ń yàn lé o, tẹ̀tẹ̀ mọ́ pé ó ti wà ń lé ọkọ, nǹkan tẹkọ̀ nídìí àti ṣe ni wípé kí ni ẹ wá ẹlẹ́rìí mẹ́rin tó máa jẹ́rìí wípé kí ni lóòótọ́ lóòótọ́ òun rí ìyàwó aláàjì o, ìyàwó ṣèyíkì o, ìyàwó ìmáàmù, ìyàwó àáfà ẹgbẹ̀rún kan akéwù tọrọ jẹ tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lóru, tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ nínú òkùnkùn, tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ́sàn-án gan láti lọ dó okó ọkùnrin kan tí àwọn ẹlẹ́rìí mẹ́rin bá yà ti sọ wípé àwọn rí nígbà tó ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́. Ṣé mọ̀ pé kò rọrùn kéèyàn ríyàn níbi tí wọ́n ti ń dóyàn, nítorí pé kí ni àwọn èèyàn ń dóra wọn láàrin ọjà o. Ibi tó kùnkùn wà làwọn èèyàn ti máa ń dóra wọn. Ibi tó yẹ pé èmi àti ẹnìkan ló kù làwọn èèyàn ti ń dóra wọn o. Ó wá kú bí ẹlẹ́rìí mẹ́rin yẹn ṣe fẹ́ rí ẹ pé okó ń wọnú òbò. Àwọn àáfàá kan wọ́n máa dúró síbi wípé kò possible kí wọ́n rí ẹlẹ́rìí mẹ́rin, so láti lè tú àti verse yìí, láti lè fi àwọn obìnrin lọ́kàn balẹ̀ wípé kí ni kódà tí òfin ṣẹ̀ríà bá dé, àlàfo wà, ààyè wà fún wọn láti rìnrìn kùnrin, torí pé kí ni impossible ni wọn ò lè rí ẹlẹ́rìí mẹ́rin tó máa sọ pé àwọn rí níbi tó ti ń dò. Ẹ má dá mùsùlùmí lóhùn, wọn máa rẹ́lẹ́rìí o. Ṣẹ̀ríà ò sọ wípé kí ni níbi tí okó tí wọ́n rí okó báyìí tó ń wọnú òbò báyìí, ṣẹ̀ríà ò sọ pé tó fi ń ṣèdájọ́ nìyẹn o. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, gbogbo àlà ń pariwo wípé àwọn olóṣèlú wa Nàìjíríà, wọ́n ń kówó jẹ, wọ́n ń kówó mì. Mélòó nínú wa lórí balance inú account àwọn olóṣèlú ìtàfimọ̀ kan kówó wa jẹ? Mélòó nínú wa báyìí la rí inú tó ti ń gbówó fúnra wọn, tó ti ń pín owó, tá a fi mọ̀ wípé wọ́n ń gbówó mì, wọ́n ń kówó jẹ? Ẹ máa mọ̀ kán kówó jẹ náà, ìbí àfojú ara wa rí. Tí ẹ bá ti lè dárúkọ olóṣèlú kan tẹ rí níbi tó ti ń kówó jẹ, ó túmọ̀ sí pé àwọn olóṣèlú ò kówó jẹ nìyẹn dẹ̀. Ọgbọ́n ètekéte tí àwọn mùsùlùmí tí wọ́n máa fi ta ṣẹ̀ríà fún ẹ nìyẹn wípé má worry, ẹ n tí ò bá ṣojú yàn wọn kì í sọ. Ẹ kò sí bọ́n ṣe fẹ́ rí ibi tí okó ti ń wọnú òbò táwọn ẹlẹ́rìí mẹ́rin ti fẹ́ rí kókó wọnú òbò yẹn. Má dá wọn lóhùn o, ṣẹ̀ríà kò kàn yẹn o. Ṣé o yọ kẹ́lẹ́kẹ́lẹ́ lọ lé ọkùnrin mi àbó yọ kẹ́lẹ́kẹ́lẹ́? Ṣé wọ́n rí ẹ nígbà tó gbójú wíńdò jáde àbí wọ́n rí ẹ? Ó ti tán. Nítorí pé kí ni wọ́n bìlì pé ọkùnrin àti obìnrin kò sí business tẹ́ fẹ́ transact tó ju genital mate lọ, tó ju ẹ ń dáná mọ́ òsínú fáríjì, ẹ ń gbá ẹpọ̀n sínú òbò. Nǹkan méjì tó bìlì fún ọkùnrin àti obìnrin pọ̀ nìyẹn. Kódà kó jẹ́ pé nǹkan míì ló bá lọ tó máa ní ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀, kò sí tó kàn ṣe yá pẹ̀lú yẹn o. Ṣé wọ́n rí ẹ nígbà tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé onílé tí ò ń ṣe lé bàbá ẹ, àbí wọ́n rí ẹ? Ikú pa ọ́. Ihun tí bá sì ń sọ nìyẹn wípé kí ni fún àwọn obìnrin yín tẹ̀tí fẹ́ sílé, tẹ̀tí sanwó orí wọn, ẹ wá ń gbọ́n fèkìfèkì wípé kí ni wọ́n ń yọ wọn dó o.
Tiẹ̀ ni pé kó wá ẹlẹ́rìí mẹ́rin tó máa ní àwọn rí nígbà tó yọ kẹ́lẹ́kẹ́ rìn lọ lóru ibì kan. Tó bá ti jẹ́rìí against ẹ báyìí pé àwọn rí ẹ, tiẹ̀ tánu. Ìdájọ́ ẹ̀ tí Kùránì sọ nígbà yẹn ni pé ẹ irú obìnrin bẹ́ẹ̀ yẹn wá lọ wá yàrá kérébé kan, ẹ̀wọ̀n ló jẹ́ bẹ́ẹ̀, kẹ lọ tì mẹ́wọ̀n, ẹ̀ ní fún lómi, ẹ̀ ní fún lóúnjẹ, ibẹ̀ ló máa ṣu, ojú kan ló máa ṣu sí, ojú kan ló máa tọ̀ sí, ojú kan ló máa tú kẹlẹ̀bẹ̀ sí. Kò ní pààrọ̀ aṣọ, kò ní wẹ̀, kò ní ṣèkọ, ẹ kàn tì mọ́ bẹ́ẹ̀, kẹ̀dẹ̀ má yọjú sí mọ́. Wọn bí aláya ẹ̀dá láàrin ọjọ́ 3, ó máa kú, kò ní rómi, because for téèyàn bá mumi for 3 days, èèyàn máa kú, brain ẹ̀ máa fry ni. Wà wá kú, wà wá kú bí ajá ṣe ń kú tòun tó gbóró, wà wá kúkú jálajàla, wà wá kúkú tìjú fáwọn family ẹ̀, wà wá dàbí koríko gbígbẹ nígbà tó bá ti wá kú tán. Allah àti Muhammadu, òfin dáadáa tí wọ́n gbé kalẹ̀ fẹ̀yìn mùsùlùmí òdodo obìnrin lélẹ̀ tẹ́ ń yọ ẹ̀pọ̀n ẹlẹ́pọ̀n, ẹ̀pọ̀n alájẹ àdúgbò yín tẹ́ ń gbé sẹ́nu, tọ́wọ́ pálábá ẹ bá ti ségi pẹ̀lú òfin ṣẹ̀ríà tó ń tẹ̀lé àwọn mùsùlùmí láti máa pariwo wípé kán gbé wá sórí ilẹ̀ wa yẹn. Ìdájọ́ dáadáa tí Allah àti Muhammadu máa dá fún ẹ lélẹ̀ nígbà tí ọwọ́ pálábá ẹ bá ségi. Kò sórí òfin ṣẹ̀ríà, kò sí ọgbọ́n wùrùwùrù bẹ́ẹ̀ o. Ká fún wọn lówó irọ́, kò sí tó kàn wọ́n, tó pé ìbẹ̀rù Allah àti Muhammadu ló wà lọ́kàn àwọn tó ń ṣèdájọ́ yẹn. Wọ́n fẹ́ ṣèdájọ́ òdodo kí gbogbo ekéku lè ké bí ẹku fún wọn, kí ẹyẹ lè dé ké bí ẹyẹ fún wọn níwájú Allah. Wọn ò ráyè ojú àánú, kò sí tó kàn wọ́n. Ń bẹ̀bẹ̀, ó sún fẹ́ nǹkan kan ló fa ẹ̀kọ́ ló fìyà jẹ, kò sí tó jọ ikú lè rí ẹ̀ṣẹ̀. Lábẹ́ òfin ṣẹ̀ríà ni ẹ wò ó, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Lábẹ́ òfin ṣẹ̀ríà o, kò sí àyè fún ìwádìí o. Ẹ wọ́n purọ́ mọ́ mi ni, ẹ mi ò ṣe o. Ẹ ó yá, ẹ lọ ṣe ìwádìí ní hòtẹ́ẹ̀ tí wọ́n sọ pé wọ́n gbé mi lọ yẹn. Ẹ lọ wo CCTV camera hòtẹ́ẹ̀ yẹn, wọn ò lè rí mi nínú ẹ o. Ẹ mi ò lọ sí hòtẹ́ẹ̀ yẹn, wọ́n purọ́ mọ́ mi ní. Ẹ ṣùkọ́ àgbàdo ló wọnú òbò mi mistakenly o. Ẹ kì í ṣe ẹ̀pọ̀n àáfàá kan. Ẹ bóyá mi ò mọ̀gbà tí wọ́n dó mi ni. Ẹ mo ti wà tipsy nígbà yẹn nìyẹn. Ó tún dáràn mọ́ràn nìyẹn, nítorí pé lábẹ́ òfin ṣẹ̀ríà o, tó bá tún fi lè mutí, wọ́n máa bẹ lórí dànù. Ẹ àwọn excuse tóbìnrin máa ń give tí àṣírí wọn bá tú yẹn, bí kò máa sọ pé ẹ mo kàn ṣàdédé bá ẹpọ̀n nínú òbò mi bákan bákan lọ́nà ara ní, mi ò mọ̀gbà tẹ́pọ̀n wọnú òbò mi. Ẹ àmúdó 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 ni àáfàá yẹn ló lò fún mi yẹn. Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Allah àti Muhammadu wọn mọ̀ ń pa investigation o. Kí wọ́n ṣáà ti rí èèyàn mẹ́rin, kí wọ́n ṣáà ti wá jẹ́rìí against ẹ, kódà kó jẹ́ ẹ̀rí èké, kò sí nǹkan tó kan Allah àti Muhammadu ń bẹ̀ o. Ṣé ẹlẹ́rìí mẹ́rin ṣáà ti wà? Ẹ ẹlẹ́rìí mẹ́rin ó ṣáà ti wà, ó ti ready. Wọn ò bá wàá arrange àwọn ẹlẹ́rìí èké yẹn láti lè kó báyẹn, láti lè pa ẹ́ dànù o. Kò kan Allah àti Muhammadu ó ṣe. Àwọn mẹ́rin yẹn, wọ́n ṣàkàn ti sọ wípé kí ni àwọn rí ẹ nígbà tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú òtẹ́ yẹn, ó ti tán, ó gbọ́jọ́ kú tiẹ̀ nìyẹn. Ọjọ́ tó bá ti gba Allah àti Muhammadu láàyè sínú ìgbésí ayé, tó ti gbé, tó ti gba ẹ̀sìn Ìsìláàmù, tó ti ṣílẹ̀kùn fẹ́sìn Ìsìláàmù wọnú ilé ayé ẹ, ọjọ́ yẹn ló ti gbọ́jọ́ kú. Mo bá yín múlẹ̀ ajé kú ooo, mo bá yín múlẹ̀ ajẹja, mo bá yín múlẹ̀ ajẹwó, èmi ò bá yín múlẹ̀ àpọ̀mọjẹ. Bẹ́ẹ̀ ni Allah ló máa ń pọmọ ọlọ́mọ jẹ káàkiri. Mo mọ̀ wípé àyà ẹ ó ti ṣe gbà, àyà ẹ ó ṣe gbà, ó ṣe ti gbọ́ ìdájọ́ dáadáa tí Allah àti Muhammadu tán gbé kalẹ̀ fún obìnrin alágbèrè yẹn. Ṣé ó ló ya wèrè ni? Ó lè ya wèrè tó Allah àti Muhammadu ẹ. Gbogbo ẹnu belebelebele tó ń lé yẹn sí, ẹnu ẹ máa sáré wọ wò báyìí. Wọ́n ní ìdájọ́ ọmọ líle lọ́wọ́, ìwọ kẹ̀ wàá gbọ́ ìdájọ́ Allah àti Muhammadu, wàá tó wàá máa sọ pé o ní idea o. Idea báwo níwájú Allah o? Ṣé lójú náà ní ewúrà tí ń wúrun ni? Má gbàgbé, wọn ò kí amend òfin ṣẹ̀ríà o. Wọn kò sí tó kàn pẹ̀lú amendment of òfin ṣẹ̀ríà. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tí èèyàn bá wo ìwà olórí burúkú ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ àbípa bẹ́ẹ̀, ẹ̀yin olórí burúkú ọmọ àbípa àgbà, ẹ̀yin tẹ́ pé virus ní yín, ìgbésí ayé yín kò yàtọ̀ sí tẹran. Tí èèyàn bá wo rọ́dọ̀rọ̀dọ̀ tẹ́ ń ṣe láàrin àwùjọ, òfin Allah àti Muhammadu gbogbo ló kápá ẹ̀yin olórí burúkú mùsùlùmí. Òfin Allah àti Muhammadu ló kápá yín, torí pé ẹ máa ń jẹ gàba, ẹ máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ o, pé ó gba ilẹ̀ ẹlẹ́ṣẹ̀. Àwọn ìyàwó yín dẹ̀ ń dojú. Ẹ lọ wò òfin ìwọ mùsùlùmí obìnrin tí wọ́n ń yọ́dọ̀ ìyàwó ilé, òfin tá Allah nìkan torí kan fi pa ẹ́ nì, tó bá ti ka ẹ̀, ìyẹn tó bá ti ka ẹ̀. Òbó wèrè ó ti sáré súnkì o. Wọn ò bí ìyálà yẹ ẹ̀dá kí òbó ẹ kó má sáré súnkì o. Òfin ṣẹ̀ríà mà ló ń pelé yìí.
Òfin tí ò ráyè sórí o, wọ́n dó ẹ àbí wọ́n dó ẹ, wọ́n dó ẹ yìí òkun àlá o, wọ́n dó ẹ kò kún àlá o, wọ́n ṣàti rí ẹ. Tó ti ń bọ́kùnrin sọ̀rọ̀ nínú òfin ṣẹ̀ríà, wọ́n ti assume nínú ẹ̀sìn máa le, wọ́n ti assume wípé wọ́n ti dó ẹ nìyẹn. Pápápá ó ti sáré bára ẹ nínú gálónì yẹn, ó di ẹni tí wọ́n máa fi bí pa kú o, wọ́n máa tiẹ̀ mọ́bì kan, ó kú dànù síbẹ̀, wàá gbẹ mọ́bẹ̀ bí koríko tí ẹran jẹ kù. Ìwọ̀nba tá a sọ lé ní Ọlọ́run ní iṣẹ́ lásọmọ fún wa, wa la máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.